By now ẹ̀kan ti bẹ̀rẹ̀ sí ń ka ẹ̀kan lọ sí tọ́tẹ́nu wọn. Ní that number one àti Ibrahim. Ẹ̀kan tó ka tẹnu by this time. But máa check ẹ̀ mi, máa check ẹ̀ ń sìn. Ìjà
Now, you heard the first, the very, like I said, somebody is asking me I should bring my evidence. Okay, this one I'm playing now, no be evidence. Well, I don't even have time for you. You've read the first one, okay? Now, this is the second voice note.
Ìjà kan máa bọ́ sẹ́yìn Wùmí yẹn àti Ibrahim yẹn.
He said, ìjà kan máa bọ́ sí àárín Wùmí yẹn àti Ibrahim yẹn, which means there's going to be a fight between Wùmí and Prime Boy. So now, okay, before I finish,
Ìjà wọn bọ́ lẹ́rìn wọn, lọ́nà bẹ̀rẹ̀ sí ń ka tẹnu wọn nìyẹn. Ìbọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀, ìbọ́ọ̀lù ṣe lè,
that they will begin to accuse themselves. That they will begin, this thing is, it has been, this stuff is been long anyway. Now, they said they will be accusing each other. That both of them, Prime Boy and Wùmí, will be accusing each other.
bọ́ọ̀lù ní ìṣẹ̀lẹ̀, bọ́ọ̀lù ní ìṣẹ̀lẹ̀. Àwọn ìbámu mẹ́ṣẹ̀ àwọn tó kù ní program ẹ̀ nìyẹn. O lè check ẹ̀ ń sìn, it's okay, ó ń lọ iṣẹ́ lọ lọ́wọ́.
He said that is how he has programmed it, and work is going on on it. So another one
Ẹ̀kọ́ ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́jọ́ mẹ́ta. Iṣẹ́ yìí lọ lọ́wọ́ o.
is assuring Mr.
Bí ọ̀la sọ́túnla máa parí ẹ̀, máa pè é, máa parí ẹ̀.
Muyiwa that the work is going on.
Àwọn náà sì ti tẹ́kí mo ṣe rẹ̀. Ṣé ká bá ṣe kàbí adìyẹ bí adìyẹ kẹrẹ ayẹ akẹrẹ. Ẹ̀pẹ̀lẹ́ sà.
The last one.
Ẹ̀mọ̀kálẹ̀. Ẹ̀pẹ̀lẹ́ kúṣẹ́ ni. Ẹ̀ kí lè rí gbọ́? Ó yẹ kí ọkùnrin ló kọ́kọ́ máa kà o. Ibẹ̀ ni ibẹ̀ lọ́ọ́ ti máa bẹ̀rẹ̀, ọkùnrin ló kọ́kọ́ máa kà. You understand? Ọkùnrin ló kọ́kọ́ máa kà. Ìjọba lè ń báyìí tí wọ́n kà á máa sọ kan. Mo ṣe program mo sọ fún yín o. Wọ́n máa sọ kan bíi pé number one yẹn, bàrà máa sọ pé bí ẹni pé àṣírí kan tó jọ alẹ́ rí wọn, ó fẹ́ tú, ó fẹ́ tú, ó fẹ́ tú. Ṣé yín sìn? So ẹ wà vigilant, ẹ máa wo ẹ mìíràn bá lè ti máa ń gbọ́rọ̀ wọn. Ẹ yóò wà vigilant, ẹ máa gbọ́ wọn láti gbọ́. Ẹ lè wá fún feedback. But at announcing, ó yẹ kí ẹ̀kan ní mo sí kan ní mo send sí wọn. Yà ilé ọkùnrin kan báyìí tó ń pè ní Ibrahim kan ní bẹ́yẹn. Òun kọ́kọ́ lò orí ẹ̀ mo ti bẹ̀rẹ̀. Wá sórí number one yẹn Wùmí yẹn, wá sórí number one Wùmí yẹn. Tòun pẹ̀lú akọ́ fèsì ara wọn náà. Ó di eyín. So ẹ̀ṣá máa bẹ́ẹ̀ ṣe ń get solution, máa get ẹ̀kẹ́ máa gbọ́. But àbá àṣìṣe yẹ kó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ kó mo kó bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. So orí bọ́ yẹn tó lé Ibrahim yẹn, orí ẹ̀ ló kọ́ máa bẹ̀rẹ̀. Ṣẹlá sáǹsìn tá a máa mẹ́ṣọ̀ lé, tá a máa mẹ́ṣọ̀ number one yẹn, a máa mẹ́ṣọ̀ ẹ̀. So tí bá kúrò la ọ̀bọ yẹn, àwa lady yẹn, òun náà ká tẹnu ẹ̀. So oye program lẹ́yìn kan nìyẹn, program lẹ́yìn kan ló nípa àwọn tó mọ̀ nípa kú ẹ̀ nìyẹn. Ẹ kí máa gbọ́, ẹ máa báwo yìí kẹ́sì solution náà, ẹ máa tó bá ń rí tẹ́ńkì function fún yín, ẹ máa bèèrè lọ́wọ́ kí ló ń ṣẹlẹ̀.
Sure, you have heard.
Ẹ máa kálẹ̀.
Now, you have heard. Now, someone said, I read something. Somebody said, where is Mr. Muyiwa voice in all of this? If you are just joining, or maybe if you are there before, you bear me witness, I said that this was sent to Mr. Muyiwa. Why Mr. Muyiwa forwarded it to us? Because these were the things he discussed with us on conference call. These were the things he discussed with us on conference call. So the voice note was the person he contracted, and now you can see that his name, Wunmi's name was mentioned, Prime Boy name was mentioned. Now, the question is this. If you are now asking that, how is it me that did it? At least I played the video for you.
to see. I played the video, this one. This particular one, I played it and you could see, you could hear. So now, like I said, the names were accompanied to all of these things. These are the names. You can see them. You can see the list. So I'm going to be reading them and I'm going to be publishing them on my TikTok. All right. So now I don't know. I believe many of you will know some of those names. Like I don't know. I like this. I know Wunmi. I know Prime Boy. You know, and there's some people that I don't really know who they are really, but I believe many of you will know them. Someone is asking that Mr. Muyiwa sent this to me. Of course he did. Of course he did. I'm saying it with my full chest. Yes, he did. Now, number one on this list is Omowunmi Cynthia Adebanjo. If you hear your name, say, blood of Jesus. If you hear your name, shout, the blood of Jesus. Now, Omowunmi Cynthia Adebanjo, Shedrack Aduragbemi Aloba, Oladapo Oreoluwa. Who is Oladapo Oreoluwa? I don't know. Who is Oladapo Oreoluwa? There's another name here called Adewale. There's another name here called Bolutife Adeyemo. You can see, I don't know all of this name, like I said. I don't know who they are really. To be honest, I don't know. So who would have sent me this if not for him? Now, I stop at Bolutife, okay, Bolutife Adeyemo, Adewale Akorede. Who is Adewale Akorede? Azeez Adesina Fashola. Azeez Adesina Fashola. Ibrahim Oluwatosin Owodunni. Feyisayo Ogedengbe. Ayobami Sodiq. Who is Ayobami Sodiq? Who is Ayobami Sodiq? Then we have Samson Balogun. Who is Samson Balogun? Samson Balogun. Who is Samson Balogun? We have Ajishegiri. Ajishegiri Sultan Ayobami. Ajishegiri Sultan Ayobami. I also have Aderito Fawaz Ademola. Aderito Fawaz Ademola. I also have Olanrewaju Idris Adedoja. Olanrewaju Idris Adedoja. I have Iyabo Ojo. Iyabo Ojo. Ayinde. I also have Ayinde Abib Idowu Damola. Please like, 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 like. Adewale. Okay, sorry. Ayinde Abib Idowu Ademola. I also have Bella Shmurda. Bella Shmurda. Now, there's one more name here. The last name. The last name. The last name here. Ah, I don't know if I should mention the name. The last name here, I really don't know if I should mention the name. There are others, so there are others. I don't know if I should mention the name. It's going to cost a whole lot. Involved in this case, you know, that's also involved in this case.
And he has been involved in this case. And, you know, in fact, it's a very big name. And the person has tried as much as possible. The person made a press release, sometimes back that he is not involved in any case. Hey, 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 hey. Some people are talking. Hey, hey, hey. So that is the person. So that is the person name. That is the last name that is here. You know, did you get the name now? Please, did you get the name? Did you get the name? I said the person made a press release. As a matter of fact, Naira Marley has linked me with the petition that the person wrote against Joseph Aloba. Some of you are commenting, that is the person. That is the person. The Naira Marley linked me with the name of that person. The person, okay, yeah, it is Oba Elegushi. That is the name that I have here. Oba Elegushi name is also included. Now, other names that we know, other familiar names we know on TikTok. Some of you have been making, maybe you've made their work very difficult, or like that, like that, like that. We have names like Vengeance. We have names like Vengeance. Okay, Fumi Cute said the magistrate is expecting you. I have sent her your alleging her taking his bribe. The magistrate is expecting me. For what? I beg you. Okay, why was the list given to Babalawo? I want, I don't know. You can ask Baba, you can ask Mr. Muyiwa. Now, I don't know if Baba Mohbad is aware of this. I don't know. I cannot authenticate that. I don't know if Baba Mohbad is aware. I can't say he's aware. I can't say he's not aware. I don't know. I don't know. So if you decide to link it with Baba Mohbad, it's your problem. Like I said, I don't know if Baba Mohbad is aware or not. I don't know. I can't say that. And he didn't, Mr. Muyiwa did not tell us if he has, because me, there's something I believe that there are decisions that these people make, even without telling Baba Mohbad. I just want to believe that there are some decisions they make that they just decide to do it on his behalf and all. So I can't say. I don't know if Baba Mohbad is aware. I don't know if he is not aware. But according to the chat, the sorry, the call, the conference call we made, we were talking about some of the efforts they've made. Remember that time that they were looking for, they were even trying to how to get Prime Boy, how to talk to Prime Boy, and all of this. So now, according to my findings, remember there's a press release that came out from Vanguard saying that they want to start prosecution. Now, according to my findings, I think Prime Boy and the nurse will be the one to be charged. According to my findings, Prime Boy and the nurse will be. And when, you know, some, I think there was a question that was asked the last time Mr. Muyiwa came on board. There was a question that was asked about what Sanshitu, please stop, please stop, about what Sanshitu said, That they've been able to establish two things, that Prime Boy did this and Prime Boy, and Mr. Muyiwa was on the defense. Mr. Muyiwa was on the defense. So I believe that if they can as long take, you know, put Prime Boy in this, they can put Prime Boy in this that I've exposed, then I believe they believe that Prime Boy, I don't think, I believe they have reservations. Yeah, I believe they have reservations about Prime Boy. Now, what I posted now, before I started this live, I said, it is your, if you believe, fine. If you don't believe, fine. It is your own cup of tea. It is your own cup of tea. It is your own cup of tea. So the question is this: what I've played, how did it get to my hand? And I've told you how it came about. You've heard it, you've heard the names. I showed it to you and all of those things. So that is that. Now, we have in a few minutes time, I'll be bringing up Arifa for our interview. We have a lot. I have a lot of things to discuss with Arifa anyway, which I believe is going to be interesting. Now, I don't know. Somebody want to ask a question. Do you have any question? Please ask your question and I will answer you. Ask reasonable questions and I will answer you. I should read the list again. Okay, you want me to read the list again? Why are you not mentioning the TikTokers? Okay, I will mention the TikTokers. Don't worry. Don't worry, I'll mention it. Should I read the names again? Should I read the names again? Okay, or you want me to play the voice? Okay, I should play the voice note again. Okay, let me play the voice note again. Let me play the voice note for the last time. Then we'll have Arifa. If by 11 o'clock, Arifa, if you're hearing me, please, you can send a request and let's have your interview, sir. Like I said, the first thing I showed, okay, Spending's picture was also requested for. Spending picture was also requested for. All right, like I said, okay, let me recap. The first thing is this. I showed you this first. I don't know what it means. Somebody said I should be transparent. Transparent as in how? I'm telling you something, you're saying that I should be transparent. I don't know. Any of you that you're asking me for what? I don't know. Am I the one who contacted the herbalist? And as a matter of fact, the voice notes, you know, the reason or why they are doing that. Okay, nobody should ask me why am I bringing, why won't I not bring it out? I'm doing my job. I'm a journalist. I'm doing my job, okay? So I showed you this first, okay? I also showed you this. I showed you this, okay? And I also showed you this. Now you can see that that thing is a video. It's a video, okay? That is a video. So I'm going to play the video so that you can listen to how the person that prepared this has explained. And that is why I said take note of the voice. So it will not be as if maybe the voice is different from the video, sorry, the audio I am playing. So this is what we call Ogun Agbenu Gongo. You know, I said it that time that if you see Juju, Ogun Agbenu Gongo. So I'm going to play the video first, then I'll now play that voice note with alongside.
Àṣẹlẹ̀ ń wòye o, má dán wò ni o, wò ó kó tó ta o, tó bá ta ó ń lọ nìyẹn o, ikú lẹ́yìn máa fi dá o. Lèpè nú o, ẹ má ṣépè fún ẹ jẹ́ máa wòran, má bá sọ̀rọ̀, má sọ̀rọ̀ kan fún o. Ẹ Kaduna eléyìí lọ báyìí, àwọn ará Kaduna ló ní, ará Haúsá Kaduna ló ní. Aṣábẹ́nu gọ̀ǹgọ̀ ló pé dànù, wọn ò bí wọn dá.
Máa wọ máa rìn wọ́n gbó lọ ni o. Kọ̀mándà ni ẹ kọ̀mándà bó ṣe wù yín á dá yín lóhùn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ lélẹ̀, ìyàwó ẹ̀ lélẹ̀ mi gbọ́dọ̀ sọ fún iṣẹ́ tó ń ṣe. Ó dìgbà tẹ́ni tó bá gbà ẹni ẹnìkan lọ́wọ́ ọmọdé tó ń ṣe lórí ẹ̀, ẹlòmíì ò gbọ́dọ̀ mọ̀. Ìyàwó ẹ̀ ni wọ́n jọ wà pọ̀ ni, ọkọ ní ìyàwó ni o. Má dán wò ni o, má dán wò pẹ́rẹ́, ó ń lọ nìyẹn o, ẹni ẹ̀ ò láyé mọ́ o.
All right. I believe you heard. Now, somebody is asking me a question. Okay, I should show the video. I've already showed the video now. Now, somebody say no. See, before you go and start spread. I know some of you do not have ilakai. Okay, some of you do not have sense. I never said that it was Muyiwa's voice that was on it. How can Muyiwa be explaining? No, now it can't be explaining all of these things now. It can't be the one that will be explaining it. Use your senses now. Okay, it can't be the one that will be explaining it. Ah, shebi na him contact person. You know the person wey him contact go dey explain the work of wetin contact for. So now let me play the short voice note of the man explaining this to him. You know, some of you are so gullible. Some of you do not know. Okay, now let me tell you what, let me just give you one hint of how I get to know certain things. Let me just give you one hint. And okay, don't worry. Let me not even give you. I don't want to reveal my source. Don't worry. I don't have to reveal my source. Let me play this for you.
Okay, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That one wine.
He said, remember this voice note starts with.
Okay, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
He said, okay, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, which means there must have been a voice note that was sent to this man before he said, okay, okay, ẹ máa gbọ́. You know, it's a continuity. So it started from, okay. So what Mr. Muyiwa did was to send us the man's responses to show that yes, he is working, rather than sending us what he himself have said. Do you understand the games right now? Do you understand what it is? For if I want to send something to you now, you know, I might not decide, I might not send you what I've said. I will just send you what the response of that person, you know. So that's why you see he said, okay, mo ti gbọ́, which means there was a voice note that was sent to him as well. Do you get the point now? So now listen.
Okay, no problem. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. That one wine yẹn, ilé ìwé mi yẹn àti Ibrahim Akílò ń jẹ́ àwọn méjì yẹn wọ́n fi síwájú ọ̀dọ́ ní ọ̀dọ́ wọn ní kí wọ́n gbà wọlé. Ẹlẹ́bọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ sí ká tẹnu wọn ẹ̀gbọ́n mẹ́rin orúkọ wọ́n ṣe mọ́ pa ẹ̀ ṣe yín. Ẹ yà kí pọ̀ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tí wọ́n wọ̀ṣì wọn náà, ẹ yà kí pọ̀ ṣiṣà. Ẹ wọ́. By now ẹ̀kan ti bẹ̀rẹ̀ sí ká ẹ̀kan lọ sí tẹnu wọn. Ní that number one àti Ibrahim. Ẹ̀kan tó ká tẹnu by this time. Ọdún máa check ẹ̀mí, máa check ẹ̀ sí.
Now, this man said, yeah, number one, yeah, number one, yeah, number one. And when I started reading that list, please, who was number one on the list? Okay. Fumi Cute said, I challenge you, send us the screenshots of Mr. Muyiwa sent this nonsense to you. You go ask, you go tire. You go ask, you go tire. Ask Mr. Muyiwa himself if he did send anything like this. See, some of you are very, very, some of you don't have brain. Like, you don't have brain. You don't have brain. Ask, go and ask him, ah, this is what so, so and so person said though. Is it true or not? It's as simple as that. Now, so okay, somebody said, I have been paid. Wow, really? Yes, I have been paid. Please come and pay me too, so I can do your work for you. Yeah, that is why I'm here. You understand? So, do you think Mr. Muyiwa is not smart?
I thought there are two things I know about Mr. Muyiwa. Two things I know. This is just one of them. The other one, I'm going to reveal it later. Later. It might not be this week. It might not. If there's a need, I'm going to do that. Okay. Okay. This is 11. Let me quickly rush this. And we have Mr. Rifa on board. The second voice note.
Ìjà kan wá bọ́ sẹ́yìn Wùmí yẹn àti Ibrahim yẹn. Ìjà wá bọ́ lẹ́rìn wọn lọ́nà rẹ̀ ní kátẹ́nu wọn nìyẹn. Ìbọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀, bọ́ọ̀lù ṣe lé, ṣùgbọ́n bọ́ọ̀lù ní ṣe lé, bọ́ọ̀lù ní ṣe lé. Àwọn ìbámu mẹ́ṣẹ̀ àwọn tó kù ní program ẹ̀ yẹn. Olùcheck ẹ̀ ń sìn sókè, ó ń lọ iṣẹ́ lọ lọ́wọ́. Ẹ̀kọ́ ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́jọ́ mẹ́ta. Iṣẹ́ yìí lọ lọ́wọ́ o. Títí ọ̀la sọ́túnla máa parí ẹ̀, máa pè é, máa parí ẹ̀. Àwọn náà sì ti tẹ́kí mo ní ṣe rẹ̀. Kí o ká bá ń ṣe kàbí adìyẹ bí adìyẹ kẹrẹ ayẹ akẹrẹ. Ẹ̀pẹ̀lẹ́ sà. Ẹ̀pẹ̀lẹ́ kú iṣẹ́ ni. Ẹ kí lè rí gbọ́? Ó yẹ kí ọkùnrin ló kọ́kọ́ máa kà o. Ibẹ̀ ni ibẹ̀ lọ́wọ́ ti máa bẹ̀rẹ̀, ọkùnrin ló kọ́kọ́ máa kà. You understand? Ọkùnrin ló kọ́kọ́ máa kà. Ẹni bá lè tó fẹ́ kà, á máa sọ kan. Mo ṣe program mo sọ fún yín o. Wọ́n máa sọ kan bíi pé number one yẹn, rárá máa sọ pé bí ẹni pé àṣírí kan tọ́jọ́ alẹ́ rí wọn, ó fẹ́ tú, ó fẹ́ tú. Ṣé yín sìn? So ẹ wà vigilant, máa wo ẹ mìíràn bá lè ti máa ń gbọ́rọ̀ wọn. Ẹ yà wà vigilant, ẹ máa gbọ́ wọn láti gbọ́. Ẹ lè wá fún feedback. But at announcing, ó yẹ kí ẹ̀kan ní mo sí kan ní mo send sí wọn. Yà ilé ọkùnrin kan báyìí tó ń pè ní Ibrahim kan ní bẹ́yẹn. Òun kọ́kọ́ lò orí ẹ̀ mo ti bẹ̀rẹ̀. Wá sórí number one yẹn, Wùmí yẹn, wá sórí number one Wùmí yẹn. Tòun pẹ̀lú akọ́ fèsì ara wọn náà. Ó di eyín. So ẹ̀ṣá máa kí ẹ̀ṣá máa bẹ́ẹ̀ ṣe ń get solution, máa get ẹ̀kẹ́ máa gbọ́. But àmà àṣìṣe yẹ kó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. So orí bọ́ yẹn tó lé Ibrahim yẹn, orí ẹ̀ lórúkọ máa bẹ̀rẹ̀. Ṣẹlá sáǹsìn táwọn mẹ́ṣọ̀ lè táwọn mẹ́ṣọ̀ ló wá yẹn, a máa mẹ́ṣọ̀ ẹ̀. So tí bá kúrò làwọn bọ́ yẹn, àwa lady yẹn, òun náà ká tẹnu ẹ̀. So oye program lẹ́yìn kan nìyẹn, program lẹ́yìn kan ló nípa àwọn tó mọ̀ nípa ikú ẹ̀ nìyẹn. Ẹ kí máa gbọ́, ẹ máa
All right. So
ẹ máa tó bá ń gbé tẹ́ńtì question fún yẹn, máa bèèrè lọ́wọ́ ẹ̀ kí ló ṣe ló.
that is it. So you can go and ask Mr. Muyiwa about it. It's your problem and it's your business. Okay? Don't ask me any stupid question. Don't tell me, Baba Mohbad. Like I said, I don't know if Baba Mohbad is aware or not. I don't know. He never disclosed that to us when we were on the call. Okay? So, and this was said when we were on a call, a four-way call. And when one of those persons that were on the four-way call, when it dropped, if I immediately it dropped, I had to call that person. Like immediately, I had to like chat the person. I said, ah, this is what Mr. Muyiwa said though. There are people that I sent that thing to immediately. There are people I actually sharing that immediately since I shared that. So please go and ask him if he is involved in it. Let him come and claim himself. Let him come and debunk the claim. Okay? It is not me. So Arifa, please, if you are ready. Okay, TikTok names. I was just kidding. There's no TikTok names. There's no TikTok.